Kú dédé ìwòyí, èyí ni ìròyìn tí a mú wá sétí ìgbọ̀nyín láti iléeṣẹ́ Wisdom Yard Television. Ọdún Ayọ̀ Adélérè lóníròyìn yín. Síwájú, ẹ gbọ́ kókó oníròyìn náà. Jíjí àwọn ọba gbé àṣìṣekú pa wọn yóò máa pọ̀ sí àyàfi Olúwo. Wàhálà ńlá rèé, MC Olúọmọ kọ̀ láti gbé ìjọba kalẹ̀ fún Sego. Ọba Abdulrasheed Adéwálé Àkànbí tí í ṣe Olúwo ti ìlú Ìwó ní ìpínlẹ̀ Ọ̀ṣun ti sọ pé ó dìgbà tí àwọn ọba aláyé bá padà sí ọ̀dọ̀ Olódùmarè kí wàhálà tó ń kojú wọn lásìkò yìí tó ròpin ìgbàgbé. Nígbà tó ń sọ̀rọ̀ lórí bí àwọn ajínigbé ṣe ń nawọ́ mú àwọn orí adé káàkiri tí wọ́n sì ń ṣekú pa àwọn míì ní Ọba Àkànbí ṣàlàyé pé késekése ni wọ́n sì rí, kàsàkàsà bàbá kése sì ń bọ̀ lọ́nà. Olúwo ṣàlàyé pé nígbà tí àwọn ọba bá ti kùnà láti tẹ̀lé ẹnìkan ṣoṣo tó fi wọ́n sórí ìtẹ́ tí ṣe Olódùmarè, tí wọ́n sì gbẹ́kẹ̀lé àwọn òrìṣà àbáláyé, ó di dandan kí Olódùmarè gba aṣọ agbára kúrò lọ́rùn wọn. Ó sọ síwájú sí pé àsìkò ti tó fún àwọn ọba láti mọ̀ pé àròlé Olódùmarè ni wọ́n. Olódùmarè kò sì fẹ́ kí wọ́n mú òrìṣà mọ́ òun, wọ́n gbọ́dọ̀ padà sọ́dọ̀ Olódùmarè fún ààbò ẹ̀mí wọn àti ti ìlú tí wọ́n jọba lé lórí. Gẹ́gẹ́ bó ṣe wí, mo ń sọ fún yín lónìí pé kò sí ajínigbé kankan tàbí agbénipa kankan tó lè sọ pé òun fẹ́ jí mi gbé. Olódùmarè lèmi fi ṣe ààbò, kì í ṣe òrìṣà. Àṣẹ rẹ̀ wà lára mi, àrólé rẹ̀ ni mí, kò sí nǹkan kan tí wọ́n lè fi mí ṣe. Lórí àwọn ajínigbé tí ọwọ́ ń tẹ̀, Ọba Àkànbí ṣàlàyé pé ọ̀nà kan ṣoṣo tí ìjọba fi lè kápá wọn ni láti ṣe òfin ìjìyà ikú fún wọn. Ó nígbà tí wọ́n bá mọ̀ pé ikú ni èrè ìwà ìjínigbé, wọn yóò súnra kì, ìwà ìjínigbé yóò sì ròpin ìgbàgbé lórílẹ̀‐èdè Nàìjíríà. Bákan náà ló ní kò sí ìdí kankan tí tó fi yẹ kí àìní àti òṣì wà lórílẹ̀‐èdè Nàìjíríà bí àwọn aráàlú ṣe ń pariwo báyìí, tó bá jẹ́ pé àwọn olóṣèlú wa ń hu ìwà tí ó tọ́. Ọba Àkànbí sọ pé owó tí ìjọba àpapọ̀ ń san fún ìjọba ìpínlẹ̀ látìgbà tí wọ́n ti yọ ẹ̀kúnwó epo bẹntiró pọ̀ púpọ̀, kò sì yẹ kí ebi tún wà láàrin ìlú mọ́. Àfàìmọ̀ ni wàhálà tó ń lọ lọ́wọ́ nínú ẹgbẹ́ àwọn onímọ́tò èrò l'Ékòó, National Union of Road Transport Workers (NURTW), kò ní dá wàhálà ńlá sílẹ̀ báyìí látàrí bí àwọn ọmọ ẹgbẹ́ náà ṣe fi ẹ̀sùn kan alága àwọn àná, Alhaji Musiliu Ayinde Akínsànyà, tí àwọn ènìyàn mọ̀ sí MC Olúọmọ. Wọ́n ní ṣe lọkùnrin náà takú, ó kọ̀ láti kúrò ní ipò, bẹ́ẹ̀ ni kò gbé ìjọba fún alága tuntun Alhaji Adékúnlé Mustapha táwọn ènìyàn mọ̀ sí Mustapha Sego gẹ́gẹ́ bí àṣẹ tí ìjọba pa. Nínú àwọn fídíò kan tó ń jà ràìnràìn lórí ẹ̀rọ ayélujára báyìí, ibẹ̀ làwọn ọmọ ẹgbẹ́ national kan ti ké gbàjarè sí ìjọba Èkó àti àwọn orí adé kan, títí kan àwọn aláṣẹ àti alẹ́nulọ́rọ̀ nínú ẹgbẹ́ NURTW ọ̀hún pé kí wọ́n tètè dá sọ́rọ̀ náà kó tó di yanpọ̀yanrìn tó lè mú ìtàjẹ̀ sílẹ̀ wá. Ẹ rántí pé láti bí oṣù 2 sẹ́yìn ní gómìnà ìpínlẹ̀ Èkó Babájídé Sanwó-Olú ti dá sọ́rọ̀ fa kájà tó ń wáyé nínú ẹgbẹ́ náà, tí wọ́n sì ṣe ìpàdé kan ní ilé ìjọba níbi tí wọ́n ti panupọ̀ foríkorí pé kí wọ́n fa ọwọ́ Mustapha Sego sókè gẹ́gẹ́ bí alága NURTW tuntun ní ìpínlẹ̀ Èkó, tí MC Olúọmọ náà sì lóhùn faramọ́. Wọ́n ní kó kọjá sí Àbújá ní tiẹ̀. Látìgbà náà làwọn èèyàn ti ń retí pé gbogbo ọ̀rọ̀ inú ẹgbẹ́ náà yóò ròdò yóò ròdò lọ́mọmi tí àlàáfíà yóò sì jọba. Alágàgà nígbà tí àwọn alátìlẹyìn MC Olúọmọ kan, Koko Zaria, tó ti fi àtìlẹyìn wọn hàn sí alága tuntun Sego, àmọ́ iná ọ̀rọ̀ náà ó kọ̀ kò kú. Wọ́n ní ojú ayé lásán ni MC Olúọmọ ṣe láti gbé ìjọba fún Sego. Wọ́n ní kò ṣe bẹ́ẹ̀, kò ṣe bẹ́ẹ̀, níṣe ló sì ń lo àṣẹ àti ipò alága NURTW Èkó níṣó dé bí a ṣe ń sọ yìí. Nínú ọ̀kan lára àwọn fídíò tó gorí afẹ́fẹ́, ẹnìkan tó ké gbàjarè ọ̀rọ̀ yìí ló ti fẹjọ́ MC sùn, tó sì ké sí àwọn àgbààgbà àti alẹ́nulọ́rọ̀ láti má ṣe wòran títí tí dùgbẹ̀dùgbẹ̀ yìí yóò fi já. Lẹ́ẹ̀kan sí i, ẹ gbọ́ kókó oníròyìn náà. Jíjí àwọn ọba gbé àṣìṣekú pa wọn yóò máa pọ̀ sí àyàfi Olúwo. Wàhálà ńlá rèé, MC Olúọmọ kọ̀ láti gbé ìjọba kalẹ̀ fún Sego. Arich bẹ́ẹ̀ lọ lórí ìròyìn wa tí ò ní. Ẹ má gbàgbé láti kàn sí wa lórí àwọn ayélujára bíi ti Facebook, Instagram, X, TikTok àti YouTube. Kó tó dìgbà mìíràn, orúkọ tèmi ní Ọdún Ayọ̀ Adélérè.